Ńbo lọ̀sílárì wà? Láyé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àná, olóògbé Ajímọ̀bí, Ọ̀sílárì lọ́dún 4 gbáko lọ́gbà ẹ̀wọ̀n látàrí péjọba ń bá a fa wàhálà, òun náà sì ń takò jọba. Ńgbà gómìnà Ṣèyí Mákindé wọlé, ó yọ Ọ̀sílárì lọ́gbà ẹ̀wọ̀n. Ọ̀sílárì tún padà ẹ̀wọ̀n láyé ìjọba gómìnà Ṣèyí Mákindé. Ta ni ó tún gba Ọ̀sílárì jáde lẹ́wọ̀n kó tó di 2027? Ohun tí gbogbo àwọn olólùfẹ́ Ọ̀sílárì ń béèrè nu pé ńbo lọ̀sílárì wà o.
Gbogbo alágbára ayé, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́. Ọba mẹ́ta ìgbà mẹ́ta nílé ayé, ó jẹ́ rọra ṣe, kò mọ̀ sí tó lọ títì.
Alhaji Mukaila Ọ̀sílárì.
Afẹ́kẹ́ ṣàlàyé kí lẹ rí sí gbogbo rúmọ̀ kàn já rànràn kiri gbòòrò.
Ẹ iṣẹ́ àwọn APC nìyẹn. Tó ti àwọn wọn ni kí wọ́n ba tèèyàn jẹ́. Tẹ bá wo PDP, ẹ rí i pé PDP wọ́n ń ron téèyàn bá ṣe fún wọn, wọ́n máa ń forgive everybody ni. Tẹ bá wo àwọn APC, ìwà tí wọ́n wù lọ, kò yẹ kọ́ lọ́nkọ́ ṣàánú wọn.
Nípa tìyàwó yín tán sọ káàkiri pé wọ́n ká yín mọ́lé, wọ́n wá yín, wọ́n rí yín, kí lẹ rí sọ sí nípa ẹ̀?
Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín. Okùn tọ́lọ́wọ́ ọ̀tún bá ran, tọ́lọ́wọ́ òsì bá ran, yóò dojú rú. Ẹran lé mi, wọn ò lè ka mọ́ kí wọ́n wá yín bọ̀n débi àgùntàn lé mi.
Wọn ò súnmọ́dọ̀ yín rárá.
Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè yà á yànà lé mi gan. Tí wọ́n bá ti yà láti kọ́nà ni màá ti ní àmì ó ti sọ mí. Tó ti tọ́lọ́ Ọlọ́run lèmi ń bá ṣiṣẹ́.
Ó ti yé wa.
Tó ti ara àwọn irinṣẹ́ Ọlọ́run ni mí. So orí Ṣèyí Mákindé, torí rẹ̀ l'Ajímọ̀bí fi mú mi lẹ̀ ọdún 4 mo ṣe lọ́gbà ẹ̀wọ̀n. Nígbà tí mo wá wà lọ́gbà ẹ̀wọ̀n, mo wá ń gbàdúrà, mo ń sọ fọ́lọ́run pé gbogbo ohun tí ó wù kí Síákà Ajímọ̀bí ó dé, ìwọ Ọlọ́run wọlá pé mo sìn lọ́dún 4 tí mi ò sì dalẹ̀ rẹ̀. Ọ̀yá o, ẹjọ́ tó bá dá fún àsìkà, ọ̀yá bá ń dá fún un. Tó ti ṣé ó dẹ̀ rí pé ó dìbò kan wọlé, Ọlọ́run ní ń bá fà á, ẹnìkan ìbọ́lọ́ ń jà kó wí ní Ọlọ́run. Tó ti yé. So mi ìṣẹ́ kankan tó fi mú mi nítorí Ṣèyí Mákindé, ó pè mí, ó invite mo ní mi ò lè ṣẹgbẹ́ yín. Tó ti yé. Ìsinsìn gan mo ṣe ń sọ̀rọ̀ fún yín, Báyọ̀ APC ṣe gọ́vnọ̀ yẹn, àdúgbò wa ìyá bàbá ẹgbẹ́ wa lọ́kọ ni lókè àdú, ọwọ́ tèmi ló dàgbà sí, ó sì pè mí sí meeting. Then I went there, mo dẹ̀ lọ bá wọn sọ̀rọ̀. Mo ní look, ẹgbẹ́ tí bá ti mo sí ń bọ̀ yìí, mi lè like yín. Mo ní ẹ mọ̀ pé mo sọ fún yín pé PDP to the core ni mí.
Àdán gbogbo àwọn èèyàn kí ni kán sọ́kàn fọkàn balẹ̀ pé àwọn onímọ́tò kò sí ìjọba nígbà lóde yìí o.
Ẹ máa gbọ́ aráàlú, gbogbo ẹni tó bá ti jà, ẹ lọ ẹ jẹ́ kọ́lọ́pàá mú kó lọ ẹ̀wọ̀n, kó lọ mọ ṣeré ń bẹ̀. Ńgbọ́ tó bá ṣeré ń bẹ̀ díẹ̀ yóò ronú látọgbà ẹ̀wọ̀n, bí ó bá dẹ̀ ronú tó bá tún jáde yóò tún padà ẹ̀wọ̀n.
Òun náà sì rò pé òun sì popular torí pé nígbà tí Auxiliary ń jẹ́ Auxiliary ló wà lórí oyè.
Convoy tí wọ́n ju ti gómìnà lọ.
Bí gómìnà 1, gómìnà 2 ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó wá ti rò ìgbà tó ti tó sápamọ́ yẹn, ó tún rò pé àsìkò mọ̀ ti ń lọ. Ṣé ẹ sì mọ̀ pé gbogbo àwọn èèyàn nìsín wọ́n ń gbàmọ̀ràn pé àwọn náà wọ́n ń gbìyànjú láti pé 2027 o, bó ni yóò ṣe rí o. Tí wọ́n bá gbúrò rẹ̀ tí 2026 ẹ̀ ń gbé ọwọ́ ti bọ́nu. Lòun náà fi wá rò pé ń jáde pé bóyá tó náà bá tún sọ̀rọ̀ àyè yóò tún gbé ń jáde. Kọ̀mọ̀pọ̀rọ̀ tó ń tún sọ yóò tún kó bá wọn ni. Gbogbo wúlẹ̀wúlẹ̀ tí wọ́n wà ẹwà dúró ẹ̀sùn tẹ kà á lẹ̀ nǹkan.
Èmi kọ́ ọmọ kan tí wọ́n kọ sínú.
Èmi wọ́n ló kà á.
Ètò ẹ̀ka tẹ̀yìn tó kà jáde. Ẹ abẹ́ẹ̀rí
Ó pọ̀ fà.
Ìjínigbé. Wọ́n ní kí ẹ̀ máa kó bọn máa kó gbogbo ẹ̀ máa pààyàn, ìdígunjalè gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀. Sẹ́yìn gbogbo ilé òsì mẹ́ngbà tí gbogbo ẹ̀ wọ́ tọwọ́ wọn jọ ń wọlé wọ̀de. Ìyẹn fi hàn wá wípé gbogbo tá a bá ń ṣe ká máa ṣe tó bá tọ́. Torí ọjọ́ òní.
Ọ̀rọ̀ rẹ o, gbogbo ọmọ Nàìjíríà tó létí tọ́mọ̀rọ̀ gbọ́. Ọgbọ́n tèmi rí páàrí kọ́nà ń tó ṣẹlẹ̀ yìí ni pé ká ṣọ́ra fọ́rọ̀ sísọ. Torí lọ́pọ̀ ọgbà ọ̀rọ̀ ẹnu a máa ti ní débi tá a fẹ́ lọ, yálà aláburú àbí níbi tí dáadáa. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Bàbá wa nínú Olúwa Prophet Reuben Àìkọrẹ, wọ́n ti wà pẹ̀lú mi. Bàbá, ní gbólóhùn kan ẹ bá ń kí àwọn èèyàn wa.
Ẹ mú kí gbogbo ẹ̀yin olùwò ètò yìí, mo gbàdúrà pọ̀rọ̀ yín yóò dayọ̀ lórúkọ Jésù.
Àmín. Bàbá, ogun tó ń tẹ̀ láwọn ọmọ ológo. Ó ní arákùnrin kan tí mo mọ̀ nígbà kan, àkọ́bí ilé ni.
Bàbá dẹ̀ lówó, gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ bàbá. Ṣùgbọ́n ọmọ yìí, problem tó ní ni pé ẹ mọ̀ bí kéèyàn máa ṣe wọ́nran wọ̀nran, ojoojúmọ́ ló máa ń ba bàbá yẹn nínú jẹ́. Bàbá ti sáré kiri, ìyá ti sáré kiri. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn, ẹni tó jẹ́ àkọ́bí ọmọ tó yẹ kí bàbá orí kínú máa dùn, kí bàbá wò pé ah, mo ti lọ́mọ láti fẹ̀yìn dè, ṣùgbọ́n ó ń da bàbá láàmú. Lẹ́yìn ọ̀rẹ́ yìí náà discover wípé ọ̀rọ̀ ẹ̀ ò ń sojú lásán. Kí ló dé gan tógun máa ń dìde sáwọn tó bá jẹ́ ológun ọmọ?
Ẹ ṣe, ògo àtógún wọ́n jọ wà papọ̀ ni. Ìgbàkigbà tán bá ti bí ọmọ ológo sáyé, lẹ́ẹ̀tì rí àwọn olójú mẹ́rin ó ti rí i pé ọmọ ológo lélẹ̀. Ìkíní, ogun ìdílé ò rí, ogun àyànmọ́ àníjẹ́ ọlọ, ogun àfòmọ́, gbogbo ogun tí máa ń so mọ́ ọmọ ológo máa ń pọ̀ tó bá ti dáyé. Tógun yẹn bá wá so mọ́ ọmọ ológo, nígbà tó bá ti wá ń dàgbà, tó ń dàgbà, tó ń dàgbà, ìgbà yẹn ni wàá máa rí i pé ah, nǹkan kan mà ti rọ́pánu ayé òun, because ogun àtògo ọ̀rẹ́ jọ ni wọ́n. Meanwhile, ọ̀tá ló yẹ kán jọ máa ṣe, kán jọ pínyà, but nígbà tá a bá bí yẹn, wọn á ní tìrì tìrì la máa ń bí ọmọ. Kò sọmọ tán bí tí ò ní níbi tiẹ̀, wọn á ní ẹ lọ síbi ẹ. Bẹ́ẹ̀ ni ogun jẹ́ lára ògo. And then gbà bá ń sọ pé ògo jẹ́ nǹkan tó ṣe pàtàkì, ṣùgbọ́n ọmọ ológo táyé bá ń yọ lẹ́nu torí ògo tó gbé wáyé ni. Ọmọ ológo táyé bá ń dà láàmú torí ògo tó gbé wáyé ni. Mo wá kí n kú oríire o. Níwọ̀n ìgbà tí ẹ sì wà láyé, ẹ máa rógolo, ògo yín máa jáná. Kò sọmọ ológo láyé tí ò ní nílà kọjá, ṣùgbọ́n ìlàkọjá yẹn, tọmọ ológo bá ti ń pẹ́ nù làkọjá, ọmọ ológo á máa dìdàkudà. Wọn á ní ẹ wo ọmọ ológo, ó ti join ẹgbẹ́ burúkú, ó ti mú nǹkan búburú, ó ti ìyá òwò títí, Ó ti yàyàkuyà, ìyá òwò pé wọ́n lọ́hùn.
Ó ti yàyàkuyà.
Meanwhile, ògo inú ilé wọn ni. Èmi náà bá sì yọ èmi náà lẹ́nu, ọmọ ológo dẹ̀ ni mí. Èmi ò mọ̀ pé wọn àti ẹ̀ lè rógolo láyé tó báyìí, torí nígbà tí wọ́n ń la ogun ògo kọjá, mo rò pé ayé máa parẹ́ ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, gbogbo ọmọ tó ń yọ ẹ́ lẹ́nu tàbí ológo nìwọ gan tó jẹ́ à tó ń yọ lẹ́nu, mo fẹ́ kó gbà pé Ọlọ́run lè ṣe o, Ọlọ́run lè ṣe o. Mo lérìí ẹ̀, torí pé mo lérìí ẹ̀, màá understand láti lè bá yín sọ̀rọ̀ àti láti lè gbàdúrà fún yín lórí ntẹ̀ ńlá kọjá. Gbogbo ogun tí wọ́n ń bá yín jà tó lẹ̀ mógo yín, Ọlọ́run ó bá wí lórúkọ Jésù.
Àmín.
Àmì tí wọ́n fi ń bá ogun yín jà, Ọlọ́run ó bá wí.
Àmín.
Ìrètí sì wà, mo fẹ́ kó mọ̀. Ìwọ náà ń yọ lẹ́nu, wọ́n ń yọ ọmọ ẹ lẹ́nu, wọ́n ń yọ ọkọ lẹ́nu, wọ́n yọ, ìrètí sì wà o. Ìrètí yẹn inú Kristi ló wà. Ìrètí yẹn láwà wárí tọrọ rí ó fi dayọ̀, yóò dẹ̀ dayọ̀ lórúkọ Jésù.
Àmín. Ẹ̀yin èèyàn wa, bàbá wa náà lẹ̀ ń gbọ́rọ̀ látẹnu wọn yẹn, wọ́n fi ń dá ọ lójú wípé no matter bó ṣe wù kógun yẹn ó le tó, kò sí ní tágbára Ọlọ́run ò ká. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pe bàbá wa, bàbá, nọ́mbà wo ni wọ́n fi lè lórí ọ̀fẹ́ láti pè yín sí?
Ẹ pè mí sórí WhatsApp 07084742061, 07084742061.
Ẹ̀yin èèyàn, nọ́mbà tí ẹ lórí ọ̀fẹ́ láti fi pe bàbá wa nìyẹn. Tẹ́ bá ti pè wọ́n, bójú orí WhatsApp ni, fúnra wọn náà máa gbé, wọ́n á sì dá yín lóhùn. Tó bá tún dìgbà míì, ẹ lórí ọ̀fẹ́ láti bá bàbá pàdé. Ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.